Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olówó ìkàtẹ́, wọ́n ṣe kọ́ máa jẹ́, kò máa lè máa jẹ́ fún ẹ̀ láyé. Ọba Adémọ́lá, Ìyá mi ọjọ́ Olúwa ẹ̀. Ikú àbá àpàdé ṣùgbọ́n kì í ṣe pé Abíọ́lá àmì àjùmọ̀ mi. Àjùmọ̀ mi ò ṣe. Dayọ̀ ìyá mi wúra gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Àdúrà ẹ̀ àgbà mi lọ. Ọlọ́run ló ṣe fún Bíọ́lá. Ó ṣe fún ẹ̀ àlọ́bá mi. Dayọ̀ ìyá mi wúra ò ní tẹ́. Ó ṣe yòókù pọ̀ jù. Ojú Dayọ̀ sálẹ̀ mi wò. Bí bá ti wájú láàárọ̀ mo ti rí Bíọ́lá. Mo ti rí Bíọ́lá àjùmọ̀ mi. Àtìgbáyé àti sí. Àdúrà ẹ̀ àmà mi lọ. Ìyá mi wúrà, ìyá mi wúrà ni. Dayọ̀, ìyá mi wúrà, ìyá mi wúrà. Kìràkìtà ọjọ́ la, káṣíṣẹ́ bí ẹrú ìyá ọ̀dà àpapọ̀. Wọ́n lè kú lè ní wọ́n dàgbà wọ́n bá dàgbà gbogbo lọ́wọ́ orí. Dayọ̀, gbogbo iṣẹ́ tí wọ́n bá ṣe Olúwa pàlùbáríkà sí i. Kìràkìtà ọjọ́ la.
Káṣíṣẹ́ bí ẹrú ìyẹn ò dáhùn kọ́kọ́. Wọ́n lọ́gùn lè ní wọ́n dọ̀gbọ̀n kó bá dọ̀dọ̀ wọn gbogbo lọ́wọ́ orí. Gbogbo iṣẹ́ tí wọ́n bá ṣe Olúwa pàlùbáríkà sí i.
Ìyá mi wúrà,
ìyá mi wúrà mi.
Dayọ̀, ìyá mi wúrà,
ìyá mi wúrà mi.
Ìyá mi wúrà,
ìyá mi wúrà mi.
Ẹlẹ́gùṣì ní kí ẹ.
Ìyá mi wúrà mi.
Èmi náà kí ẹ.
Ìyá mi wúrà mi.
Ìjàdí ní kí ẹ.
Ìyá mi wúrà mi.
Àlàbí ní kí ẹ.
Ìyá mi wúrà mi.
Ó ṣèyàn púpọ̀. Mo kí ẹ kí ẹ.
Ìyá mi wúrà mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.